Tó mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá fi láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti di gbàsgbòs ẹ́ níbo. Èwo nínú yín ló sọ bàbá wa Professor Wọlé Ṣóyínká tó sọ wọ́n lóko pa? Kí ló dé? Èwo nínú yín ló sọ bàbá Fálànà lókùúta? Torí bàbá sọ fọ àwọn gbọ́ gbàsgbòs lórí wọn. Ẹ wo lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn yanmírín ti bínú o. Àwọn ọmọ Ìgbò, tá a bá fẹ́ kì wọ́n dáadáa, ó dàpọ̀ jẹ́wọ́ orú ìdí tó fi ń kì wọ́n pé àwọn lọ́ọ́ máa fipá jìyà wọn lórí ẹni. Wọ́n fi òkò lé bàbá Wọlé Ṣóyínká jáde kúrò ní o. Ṣèbí ìpá ló fi jìyà wọn tẹ́lẹ̀ tá à ń sọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, òkò gidi ló fi lé bàbá Wọlé Ṣóyínká àti bàbá Fálànà. Bẹ́ẹ̀ ni o, wọ́n fò tẹ́ bá ń gbọ́ ẹlẹ́ lóko pa. Èmi ò wá mọ̀ ọ́ bẹ́ẹ̀, wọ́n fòkò pa wọ́n, ṣùgbọ́n wọ́n lé wọn. Wọ́n fòkò wọ́n lé wọn pa. Ṣé ẹ ti rí i pé Yorùbá sọ̀fọ̀ ẹni àwífọ́ ọba jẹ́ ó gbọ́? Nígbà tá à ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ò ní dáhùn. Àti wípé àwa lẹ pé ni ṣáwa tẹ́lẹ̀ máa fọ́ bọ́ọ̀lù lẹ pé ni tẹ wá dé ọ̀hún tó wá fojú yín gbolẹ̀. Bàbá wa Professor Wọlé Ṣóyínká, kódà kìí ṣàwọn méjì nìkan, kódà pásítọ̀ gan bẹ́ẹ̀ tó wo náà jẹ́. Tẹ bá ń gbọ́ everybody collect wòtòwòtò. Ah, ọmọ Igbo one name, una wan kill them. Wọ́n fi òkò fọ́ bàbá wa Pásítọ̀ Bákàrè ni o. Bákàrè, wọ́n fi òkò fọ́ wọn lórí ni pẹ̀lú àwọn àti Wọlé Ṣóyínká pẹ̀lú bàbá Fálànà. Ṣé ẹ ti rí? Ṣé báwa lẹ̀ ń pa sọ amicably? Let's say Yorùbá, let's settle it amicably. Ẹ jọ ṣáwọn yẹn ò gbá amicably? Ṣe mọ̀ pé ńgbà táwa máa pè yín ṣàkíyèsí nígbà yẹn, kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ sí wa tán. Ẹ sọ pé a ò lápọ́nlé àgbà, ẹni a máa ń rágbà fín, ẹni à ń bú yín ni, pé irú ọ̀rọ̀ wo nìyẹn? Kò sí ní tẹ́ ẹ̀ sọ tán. Now àwọn ọmọ Ìgbò sì wọn ò bá yín gbọ́ kankan, wọ́n ti gé àwọn yẹn létí lọ, wọn ò gbọ́ kankan. Kí dẹ̀ lè tá a sọ tẹ́ ẹ fi tutọ́ sókè, tẹ́ ẹ fojú gbà? À ń sọ fún yín, a pè yín ṣàkíyèsí òótọ́ ni, a pè yín sí ohun tó ń ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tẹ́ ẹ ti kọ̀ láti lè mójútó òótọ́, láti lè sòótọ́, ẹ sà, ó dàbí pé nǹkan tó ń fojú yín rí yìí ó pọ̀ o. Kó má jẹ́ pé bẹ́ẹ̀ lọ́ọ́ ṣe máa máa fojú yín rí lọ. Torí àwa pè yín gbà yẹn wípé ẹ wá, ẹ dákun, gbogbo wa ẹ jẹ́ ká lọ. Kò sí tó dá wa lóhùn. Ẹ̀ ń sọ fún wa wípé ká ṣe kí ni, ká gbẹnu sọ́hùn, ẹnu wa ń rùn, àmọ́ bó ṣe ń bá gbà àmọ́ bó ṣe ń bá gbà. Ṣe mọ̀ pé bàbá Professor Wọlé Ṣóyínká, ká má parọ́, ẹ wọ́ọ̀tì nǹkan tó fojú yín rí, nítorí wípé ẹ ti ju gbogbo level eléyìí lọ. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá ti jẹ́ dòdò, tẹ́ ò lè sòdodo, ohun ojú bá wá lójú máa rí òun náà ni. Nítorí nígbà tẹ́ ẹ fòótọ́ lẹ̀, tẹ́ ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, tẹ́ ẹ ń pa làpálàpá, ara ìjìyà tó ń bẹ́ẹ̀ náà lẹ ti ń fèsì yẹn. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ sọ pé a disrespect àgbà. Ṣùgbọ́n ẹ lọ mú jáde nínú ìwé ìtàn níbi tí ọmọ Yorùbá àtàtà tó ti wo àgbà sùnsùn tó ti lẹ̀ ẹ́ lóko, tó ti wo àgbà sùnsùn tó ti fi òkò lé wọn. Àbẹ́ lọ wò ó jáde nínú Yorùbá wa, Yorùbá nation wa yìí. Ẹ sọ ẹni tó jẹ́ wípé wọn ò fún yín respect. Irọ́ kò sí. Ṣùgbọ́n ẹ gàgà lọ sílẹ̀ Yíbò lásán, wọ́n fòkúta lé yín ni o. Àwọn Yíbò yánmírín para o. Ṣùgbọ́n ńgbà tí àwọn yánmírín máa dá bàbá lóhùn, wọ́n fún wọn lésì wọn. Wọ́n ní irú àgbà wo lẹ̀yin fẹ́ yà yìí? Nítorí pé ẹ máa rí ohun tó jẹ́ ti òótọ́, ẹ ò ní fèsì. Ohun tí ò wá jẹ́ òótọ́ lẹ́ mọ́ fèsì sí. Wọ́n nù wọ́n lọ́rọ̀. Wọ́n pariwo pé ẹ Yorùbá ló ba gbogbo ẹ̀ jẹ́. Tá a bá sọ wípé Yorùbá ò dáa, Yorùbá ò ṣe dáadáa, ẹ̀yin Yíbò, ẹ má gbàgbé pé tiyín náà worst o. Bẹ́ẹ̀ ni, tiyín worst.
Kódà àwọn ọmọ Ìgbò yìí para tán ni o. Wọ́n sọ fún bàbá Fálànà pé ó dojú ti àwọn gan ní ẹ̀wọ̀n èèyàn, nítorí pé kò jẹ́ kó máa pè é ní adájọ́ àgbà, adájọ́ SAN, pé kò yẹ kó máa pè é ní SAN rárá, nítorí pé ó jẹ́ kó máa ó wọ́ ẹni tó ń jà fẹ́tọ̀ aráàlú. Ọmọ Ìgbò kí wọ́n lọ́rọ̀ ẹ̀tẹ́ ìpọ̀ bàbá gbọ́ ọlọ́ọ̀ má jẹ́ àṣẹ sí ìta gbangba. Ṣé ni wọ́n jáde tí wọ́n jẹ́ kó yé wọn pé bàbá Fálànà, Bákàrè, Pásítọ̀ Bákàrè àti Wọlé Ṣóyínká, wọ́n jẹ́ kó yé wọn pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́lẹ́ fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ bọ́ta. Ṣe rí ohun tẹ́ ẹ fojú Jonathan rí, ìyẹn ààrẹ àná tẹ́ ẹ parade ńgbà yí ẹ̀, tẹ́ ẹ fojú ẹ̀ rí, ẹ bọ́ta sìn kẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀ fún Tinubu. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ pé ẹ fẹ́ dìde fún ẹ̀tọ́ èèyàn, tẹ́ ẹ fẹ́ sí nídìí kébékébé, wọ́n ní ẹ bọ́ta kẹ́ ẹ wá ṣerú ẹ̀. Ó ní wọn ò ní lè ṣe é nítorí pé olójo ẹ̀dá ni wọ́n, nítorí pé wọ́n lójo, wọn ò lè takú síbẹ̀, torí ohun tó ṣe fún èèyàn kan, wọn ò ṣe ṣerú ẹ̀ fún Tinubu. Kódà wọ́n fi jẹ́ kó yé wa wípé nígbà ayé Jonathan, epo tí ìwọ ₦100 per litre. Ṣe ni bàbá Wọlé Ṣóyínká bọ́ta ní street ní o, tó ṣe rally tí wọ́n parade here and there nígbà tí epo tí ₦100 nìyẹn o. Ìyẹn nìkan kọ́, ṣé ẹ mọ̀ pé rice ńgbà yẹn náà kò tí ì wọ 15,000, ìyẹn 15,000, nígbà tí Fálànà protest tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni tó protest lórí street ńgbà yẹn, tó jáde tó sọ̀rọ̀. Ìyẹn nìkan kọ́ o. Kódà wọ́n tún mú fún Túndé Bákàrè, ìyẹn pásítọ̀ wa, nítorí wọ́n jẹ́ kó wá pé dọ́là ò tí ì wọ ₦250 o, 250 lásán, tí Tóbi Bákàrè, kìkì Túndé Bákàrè, ìyẹn Pásítọ̀ Túndé Bákàrè, tó bọ́ta tó protest against ti Jonathan. Bàbá Wọlé Ṣóyínká, wọ́n protest against Jonathan. Bákan náà, bàbá Fálànà ó protest against Jonathan. Níbo làwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wá wà nígbà tó kàn ti gba Tinubu tí wọn ò dẹ̀ rí pínì sọ? Gbogbo wọn torí bọlé ni. Ẹ wo, ẹ má já parọ́, òótọ́ ni wọ́n sọ. Kí ló mú wọn tí wọn ò dìde? Kí ló mú wọn tán ò jáde tó bá dórí eléyìí tán? Ṣùgbọ́n sí gbogbo wọn pátápátá ni we don't know where they are, they are nowhere to be found. Gbogbo wọn ní ò sọ̀rọ̀, gbogbo wọn pátápátá ni wọ́n silent, ni wọ́n dákẹ́. Ẹ wá ní kó má fọkó, ká má fi òkò lé wọn pa. Ẹ wá ní kó má lẹ̀ wọ́n lóko pa pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Èmi máa advice yín o, gbogbo ẹ̀yin àgbààgbà tó kù, gbogbo ẹ̀yin àríjẹ níbi ìdàrú, àrítẹnimọ̀ wí, àrí àrí gbọ́dọ̀ wí kí mú balẹ̀, tó jẹ́ wípé ìgbà tẹ́ ẹ dìde nígbà yẹn, tẹ́ ẹ rò tọrọ ńlẹ̀ tẹ́ ẹ sọ, ṣùgbọ́n sì ẹ ò lè sọ mọ́. Ẹ múra o, ẹ dákun, ẹ lọ gbá akoto o, torí àwọn ọmọ yánmírín ń bínú o, kọ́ má lọ fọ́ yín lóko pa o. Mo ní kí n advice yín ni. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ́ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wà ṣí ẹ, ẹ wọ ẹ̀yìn èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ọwọ́ lé ẹ like. Tẹ́ ẹ bá tún wá nígbàgbé, ẹ bá mi tẹ̀ ẹ sójú ẹ subscribe. Ẹ jẹ́ kó yáwó yọ̀ lọ́tún ló sì pé Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ́ wá lógún. La fi sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé o. Ó dàbọ̀.